Yorùbá ni mí, Yorùbá nìran mi, nílẹ̀ adúláwọ̀ location 419, ẹ fi wá sílẹ̀ ká máa bá tiwa lọ. Èyí tẹ́ ṣe ti tó, tílé oge tóge jẹ́, Adélé má tó dé àtàwọn ọmọọba tó kù, ẹ jẹ́ ká bá tiwa lọ. Àwa ò bógun wá, kò dẹ̀ bá jáde o, ẹ jẹ́ ká bá tiwa lọ. Tílé oge tóge jẹ́, ẹ jẹ́ ká relé, ọmọ Yorùbá, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Onítìrẹ aya Abíọ́lá, à ń lé bọ́ lẹ́yìn jagunjagun lára wájú. À ń lé bọ́ lẹ́yìn jagunjagun lára wájú. Obìnrin kàkà kúkú abiyamọ, ìwọ làbá máa pè ní ìyá Yorùbá, ìwọ làbá máa pè ní ìyá Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ ọba tí ń bẹ lóyìn odi, gbogbo ẹ̀yin ọmọ ọba tí ń bẹ nígbèrè òkun, gbogbo ẹ̀yin ọmọ ọba tí ń bẹ nígbèrè ọ̀sà, àní kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Onítìrẹ kó lè kó wa lóko ẹrú, kó lè mú wa débùté ayọ̀, ká lè jọ ọpẹ́ fọlú, ká lè jọ fọpẹ́ fáwọn tó láyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ilé ti yá o. Ó yá, Onítìrẹ máa kó wa níṣó o, máa kó wa níṣó. Onítìrẹ máa kó wa níṣó o, máa kó wa níṣó. Onítìrẹ máa kó wa níṣó o. Ọmọ Yorùbá, ilé ti yá. Ẹ jẹ́ á fẹ̀tẹ̀ sílẹ̀ káyé pàlàpàlàpà ẹ̀fọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbéjẹ́ forí, ẹ jẹ́ á tẹ̀lẹ́ni tó mọ̀nà. Ire o, ọmọ Yorùbá, ire.